You're playing with a tiger still. Mo fẹ́ ₦10 million ní owó mi lálẹ́. Else tomorrow will be a bad day for you.
You don't know anything. She doesn't know anything. You don't know anything. You fools don't know anything.
Tó o bá dánwò wá dán tán, wàá sọ pé ò sọ irú ẹ̀ mọ́ láyé, wàá lẹ́ni tó sọ̀rọ̀ lónìí tí ò jí lọ́jọ́ kejì.
Nǹkan tó ń try láti sọ fún mi ni pé ẹ mo máa fi yá ẹ.
Ibo ni mo ti mọ̀ ẹ́? Mr. Túnmíṣe. Ọlọ́run mà ní báyé yín jẹ́, Ọlọ́run ní kó bá yín ní ọgbẹ́ nìyí. Àkóbá rẹ̀.
It's better you tell me the truth.
Táwọn èèyàn bá dé tí wọ́n bá fẹ́ wọ́n pèlè, kò sí nígbà tí lè ṣe.
Ọ̀rọ̀ kí ni orúkọ ọkọ wọn yìí?
Ẹ̀gbọ́n sọ, Olúwa tí ń ṣe Adékànmí. Kò tọ́ sí ẹ rárá. You don't deserve it.
This is serious.
Sọ́ni how succulent làwọn ìbejì yẹn nígbà tó bá dì mọ́ mi, tó gbà mọ́ mi kókókókó, tó sọ mí di alọ́màjà.
Ẹ bẹ̀rù pé lóyún sá. Mi ò bóyá ìyàtọ̀ sí àwọn other animals on the street. I am so disappointed in you, sir.
Kí ló sọ fún ọ? Ọ̀làdílẹ̀ ọmọ ẹ̀ náà ni wọ́n lè kó lè.
Wọ́n wà involved nínú $200,000.
$200,000! Tún mi ṣe kò ní ẹ̀bà ṣerú ẹ̀. Á better kẹ́ ẹ ṣe investigations ní dáadáa.
Tí náà tí mò ń bá ẹ sọ̀rọ̀, tún mi sọ bẹ́ẹ̀ dà láyé kankan sọ.
Ọkùnrin burú o.
By the time tí n bá ṣe tán pẹ̀lú yín, ẹ̀ẹ́rì ìran ara yín wò láì lo jígí.
Tó bá bí dá nínú ni mo sọ, kó tún prepare oúnjẹ wèrè kan síbẹ̀ fún ọkọ mi kí wọ́n jẹ.
Ṣé ẹ fẹ́ gbé pè? Ẹ lè gbé owó sókè, ẹ ń ná ọmọ fún mi, ẹ bá mi bọ́ ọmọ wí lóní kí ni? Táìlẹ̀ yín, báwo lẹ ṣe jẹ́?
Are you mad? Ah! Are you okay? Why would you touch me?
Kò lè fẹ́yàwó kankan síbi kankan.
Kò fẹ́yàwó kankan síbi kankan.
You are left with two choices. We have to keep him quiet forever.
We need to act fast.
Mo mọ̀ pé nǹkan wà náà lẹ́yìn pé mò ń gbé lọ́wọ́, mò ń gbé lẹ̀, àgbéjúlẹ̀ lọ́mọdé gbéwé ẹgbẹ́ lẹ́nu. Èmi ò lè kú o, tó bá jẹ́ pé ọmọ pa ẹgbà nílé ẹ̀jẹ̀ mi ò gbé.
Ajá tó bá wọn tó ń gbó tó ń dùn tó wá rí wọn tó ń gbó, á ní kankan tó ṣẹlẹ̀.
Àbí nǹkan kan míì wà tí wọ́n fẹ́ sọ fún mi tó ti sọ fún mi rí?
Kò sí.
Èmi tó yẹ pé I'm now a deacon in my church.
Ẹ̀yin olè olójú kòkòrò. Tó bá ti ná gbàrà tẹ náà gbòòrò tẹ bà gbogbo ayé jẹ́, tẹ bàtà jẹ́, tẹ bọ̀nà jẹ́ tán. Ẹ wọ́n head of sí church ní sọ ọba ayé jẹ́ aṣẹ́wó.
Get out of my Bamboo legged.
Mo ti mọ̀ pé máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa ń fi pé ẹ lówó ẹwà ṣọ́ṣíà. Bọ́ tí mi ò bá ti bá yín nínú ọkọ̀ kẹ́ pè mí lọ́ máa lè.
Tí wọ́n pé mo ṣe wà ẹ́ sìn, ó ti yọ̀dí mọ́mọ́. That's it. Yẹ kí n kàn bọ́ ṣòkòtò.
Tó bá ń gbọ́ gbígbó gbígbó ṣò, ọ̀gá ló ń jẹ́ ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, ẹnìyẹn gangan ní olójútì.
Keep your enemies closer. Kó lè mọ next plan.
Má ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbọ́ mi ṣe gbọ́ mi.
Coming soon on Okiki Premium TV.